Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tó ń ṣe ẹ̀sìn ara ẹ̀, tó rò bóun ṣe ṣó gbogbo ìgbà yẹn, mo rí pé ọ̀nà tó yẹ kó gbégbà kọ́ lélẹ̀. Tó bá ń gbé bá báyìí, ogun máa máa pọ̀ sí i. But ọ̀pọ̀lọpọ̀ ò rí kí nìyẹn ló ń fa èmi lọ́wọ́ sẹ́yìn, because tèmi bá jáde pẹ̀lú dimension tèmi, Gbéposí máa rí mi gẹ́gẹ́ bí threatening. Ó dẹ̀ lè dájà lẹ̀ láàrin èmi àti èyí mẹ́ṣọ̀. Òun ni mo ṣe ń fọgbọ́n ṣe, màá dá sí wọn lẹ́ẹ̀kan. Mi ò gbé gbogbo ara sí tán, màá máa ṣe show mi. Màá dá sí wọn lẹ́ẹ̀kan, màá máa ṣe show mi. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ̀rí ọkàn máa ń jẹ́ mi gbà mí pé, ah, sí báyìí ló yẹ kí n ṣe, báyìí ló yẹ kí n ṣe. But due to Gbéposí, mi ì fẹ́ wàhálà ẹ̀, mi ì dẹ̀ fẹ́ kẹ́nìkan kan rí mi as threatening pé bóyá mo fẹ́ wá ṣe oversabi láti gba Lizzy Anjorin lọ́wọ́ wọn, àbí mo fẹ́ yẹ kí èyí mẹ́sàn rí pé mi mo dájú. So ó jẹ́ kí n fa àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń mú mi fà sẹ́yìn gbà mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So not until ìgbà tí ọ̀rọ̀ Gbéposí wá ṣẹlẹ̀ tó lọ. Ṣọ́rọ̀ mi yé yín? Ọ̀rọ̀ Gbéposí ṣẹlẹ̀ tó lọ. Ìgbà tó dẹ̀ lọ, mo dẹ̀ ní ẹ jẹ́ ká gbé bàbá yìí, ká gbé bàbá yìí. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀. Ibi tí mo jókòó sí náà, mo ti ń gbọ́ pé àwọn kan rí mi as threatening. Wọ́n ń sọ̀rọ̀. Yes, àní fóònù kú ni. Oyinlọ́lá, fóònù kú ni, kì í ṣe pópọ̀ sí, ó kú ni, fóònù ti kú. Mo tó fà á nìyẹn, ẹ má bẹ̀rù, ó ti kú. Mi tètè mọ̀ pé ó ti máa kú lórí ibú ni fóònù yẹn. Ẹ wò, 1% ni ó ṣẹ̀ wà ní 1%. Ẹ wò, 1%, ẹ ti rí pé ó kú, mi ì parọ́. So ìyẹn lẹ̀ lọ bẹ́ẹ̀. Ìgbà tí mo dẹ̀ jáde tán, tí mò ń ṣe nǹkan mi, mi ò rò pé téèyàn bá tiẹ̀ ti ní mi sínú tẹ́lẹ̀, tó bá ní bí fún mi, tó ti ní mi sínú tẹ́lẹ̀, ó wá yẹ kó ro ọlá pé cause kan náà la jọ ń jà, ọ̀nà tájọ ń gbà jà ló yàtọ̀. Ṣó ti yé? Ó yẹ kó lè rí pé cause kan náà la jọ ń jà, ọ̀nà tá à ń gbà jà ló yàtọ̀. Ẹ ò gbà tí mo ṣe show fún Bàbá Ìjẹ̀ṣà, ọ̀nà tí àwọn Yomi Fábíyì ń gbà jà tiwọn yàtọ̀, ọ̀nà tèmi ń gbà jà tèmi yàtọ̀. Gbogbo wa, we are one, we are one. Ìgbà míì, Yomi Fábíyì á ní pé zì, ó yá báyìí, èmi náà á pè Yomi Fábíyì báyìí. But so far tó jẹ́ pé ọ̀nà kan la fi jọ ń jà, ká ti ní àṣeyọrí lórí ìjà wa ni, lórí nǹkan tá à ń jà fún, ìyẹn lèmi dúró fún. Sọ̀rọ̀ mi yé yín? So tó bá ti wá níbí fìn fún mi tẹ́lẹ̀, ẹ̀tọ́ ẹni láti ẹ̀ ti pa pé èmi àti àmà jàjà wa létà, kì í ṣe àsìkò tá à ń ṣe ilé. Tó bá jẹ́ pé o nífẹ̀ẹ́ Lizzy Anjorin, ẹ get, èmi ò bá jà. Ìgbà tí mo ṣe case Bàbá Ìjẹ̀ṣà gan, èmi ò tiẹ̀ dá mọ̀, èmi ò dá mọ̀ mọ́. Ọdún náà, Elédùmarè, mo fi ijọ́ tí máa jáde láyé búra, mo fi inú ayé tí mo gbé, mo fi búra, èmi ò dá wọn mọ́. Not until ìgbà tó ṣe update fún mi làwọn tó wá mọ̀ mọ́ lọ́wọ́ pè mí pé, "Z, ṣé ò mọ girl yẹn ni? Ṣèbí girl iye ọmọọṣẹ́ Bàbá Ìjẹ̀ṣà nìyẹn." Mo ní, "Àà, èwo nu wọn?" Wọ́n ní tí Bàbá Ìjẹ̀ṣà gégùn fún. Mo ní, "Ẹ gbà mí, òun ni Bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ ẹ̀ fún mi. Èmi ò dá mọ́. Ká lè mi dá mọ́ ni, ká lè mi dá mọ́ ni, èmi á ti cast ẹ̀ tipẹ́. Mi ní parọ́ fún yín, mi ń borí ọlọ́mọra o. Ká ní mo dá mọ́, torí once a betrayer, tó bá yẹ pé betrayer ni mo fi mọ̀, ká ní kó dúró tí Ìjẹ̀ṣà ń gbà yẹn. Ṣe mọ̀ pé tí mo mọ̀, mi ò bá sọ̀rọ̀ rí bó ṣe wà ní tó sọ pé òun bá mi sọ̀rọ̀ rí, mi bá sọ̀rọ̀ rí. Ṣé mo ètí kéèyàn máa parọ́? Mo ètí kéèyàn máa parọ́ láyé. Tó bá fẹ́ bú mi, tó bá fẹ́ bá mi jà, nǹkan tó bá mọ̀ nípa mi àbí nǹkan tí bá ṣe ni kò sọ, má máa parọ́. Èmi ò ní fi rọ́bà ẹ̀ jà. Ká lè mi mọ̀ pé òun ni, èmi á ti cast ẹ̀ tipẹ́tipẹ́. Ẹ get update tí mo ṣe, kì í ṣe nǹkan tó fàjà, kì í ṣe nǹkan tó yẹ kó fàjà. Mi ò rude sí ẹ, mi ò disrespect ẹ, mi ò bú ẹ, but torí pé òun ti mẹ́mi sínú tẹ́lẹ̀ pé èmi cast òun nígbà yẹn. So èèyàn tó dẹ̀ lè betray ọ̀gá ẹ̀, you can betray anybody. Ọ̀gá ẹ̀, mi ò mọ̀ rí. I'm not your ọ̀gá fans. Mi ò jẹ́ lábẹ́ ọ̀gá ẹ̀ rí. ₦1 Ìjẹ̀ṣà mi ò jẹ́ rí láyé, àfi tèmi bá tún fún wọn kàn. Ṣe understand? Èmi mo mọ time, gbogbo effort mi tí mo lò Mo mọ̀, I know what I lose during the case of Baba Ìjẹ̀ṣà. Mo mọye spiritual attack tí mo gbà lórí case Ìjẹ̀ṣà. Ṣọ́rọ̀ mi yé yín? Mo mọye spiritual attack ṣe get, but we still stand, we still stand. Mi títorí ẹ̀ sọ pé ó sú mi pé mi ò jà fún mọ́. Ṣó ti yé yín? And I know times tí mo ti lọ wò wọ́n ní prison torí pé àgbé wá sí online. Ṣé nǹkan tí mo sọ yé yín sí? Máa fa provision lọ wò wọ́n ní prison. Ṣọ́rọ̀ mi yé yín? Now, ìwọ ló jẹ lábẹ́ ọ̀gá ẹ̀, ìwọ ló betray ọ̀gá ẹ̀. Fine, shit do happen. You know, sometimes èèyàn máa ń ṣe mistake, wàá dẹ̀ realize it, but bó ṣe wá react sí mi yẹn, ó show pé o ní evil plan against me. Mi ò mọ ẹ rí now, because o wá ń parọ́, o ní ìwọ ló fẹ́ mi nọ́mbà Bàbá Ìjẹ̀ṣà, ìwọ ló connect mi mọ́ star. Mi ò gbọ́rú ẹ̀rí star báwo? Star tó ti borúkọ ẹ̀ jẹ́, tèmi dúró, tèmi tún orúkọ ẹ̀ ṣe. Ẹ get? Tó bá fẹ́ fi star yangàn fún yangàn, á jẹ́ star tó jẹ́ pé kíní, star tó jẹ́ pé nǹkan tó máa mú mi mọ̀ wọ́n, wọ́n borúkọ wọn jẹ́ ni. Àwa ìdúró tó orúkọ wọn ṣe ni. Ìwọ gbàbọ̀dè, o support àwọn tó borúkọ ọ̀gá ẹ̀ jẹ́. Ìwọ kọ́ ló introduce mi sí Ìjẹ̀ṣà, not you. Ìjẹ̀ṣà fúnra rẹ̀ ló wá bá mi yá. Ìjẹ̀ṣà fúnra rẹ̀ ló wá bá mi, ló gba phone number mi, ló pè mí, ló ní, "À, ìyá wa, àwọn ṣe o." Ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mi. A dẹ̀ ń sọ̀rọ̀ látìgbà. Kò sẹ́ni kankan, not even his family, connect me and Ìjẹ̀ṣà. Bóyá ìwọ ló wá fún Ìjẹ̀ṣà ní nọ́mbà mi lórí Facebook o, èmi ò mọ̀ bọ́. Èmi àti àsọ̀rọ̀ rí, mi ò rí ẹ rí, mi ò rí ẹ rí. So wá ń parọ́, dẹ̀ sáré ń parọ́. Ẹ mò ń fẹ́ Yomi Fábíyì, mò ń fẹ́ bro Bàbá Ìjẹ̀ṣà, mò ń ṣe ó rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí pé control comment section ẹ. Fídíò Lizzy Anjorin, ká ní fídíò ẹlòmíì ni, kò kàn mí. Ká ní fídíò ẹlòmíì ló gbé, it's none of my business. Ṣó ti yé yín? Ẹ̀ bẹ̀rẹ̀ sí ní bọ́ta zikof. Ṣó wá fẹ́ gbọ́? Ṣó fẹ́ gbọ́ lẹ́ni? Case ọ̀gá ẹ̀ ni mo ti gba attack lórí ọ̀rọ̀ ikọ́ mi tó ń sọ yìí. Case ọ̀gá ẹ̀ tí mo ṣe, òun ni mo gba attack lórí ọ̀rọ̀ ikọ́ mi tó ń sọ yìí. Tó bá fẹ́ gbọ́ lẹ́ni, ikọ́ tí wọ́n fi ń bú èmi yẹn, case ọ̀gá ẹ̀ tí mo ṣe, òun ni mo gba attack lórí ẹ̀. Tí orí ẹ̀ ò bá pé, orí ẹ̀ tí ò pé, kí n ṣàlàyé fún ẹ̀ sìn. Every time tó bá ti bọ́ sí time tí mo ṣe case Ìjẹ̀ṣà yẹn ni kíní ẹ̀ máa ń wá, ó dẹ̀ máa affect mi. Tán dẹ̀ wọ́n sọ pé allergy ni, tí ò dẹ̀ kì í ṣe mí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣo fẹ́ gbọ́n sìn? Kò jẹ́ kò get down. Èmi sacrifice fún humanity ni, ìwọ́n bring èèyàn down ni. Àdẹ̀ ti torí ẹ̀ka sọ pé ó sú wa. Ẹ̀yin lẹ máa sọ pé ẹ̀fẹ́ báyàn ṣe ipe ọwọ́ epo ọwọ́ ẹ̀ lẹ́fẹ́ bá lá. Tó bá ti di tẹ̀jẹ̀, ẹ̀ máa sá. Tí n bá dúró tìyàn, mo dúró tìyàn tán. Ìgbà tó dẹ̀ ti kórìíra mi torí pé mo dúró ti ẹni tí wọ́n respect kó ṣubú, tó dẹ̀ kórìíra mi. So nǹkan táwọn èèyàn wá fi ń comment tí wọ́n wá ń bẹ̀ mí fún pé àwọn fẹ́ yẹ cassette ẹ̀ fún peace reign, èmi ò ní lajúlẹ̀ kí tàlùbọ́ kò wọ̀. Sọ̀rọ̀ mi, tí n bá sì tún rí irú ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Yèyé Mẹ̀ṣọ́, mo máa cast ẹ̀. Ẹ jẹ́ kó dúró lórí ọwọ́ ẹ̀. Ṣó ti yé yín? Èmi ò fẹ́ rí ní sàkání Yèyé Mẹ̀ṣọ́ ni. Mi ò fẹ́ rí kó gbọ́ sétí. Ṣó ti yé yín? Mi ò fẹ́ rí ní sàkání Yèyé Mẹ̀ṣọ́, because kí la gbé, kí lójú ó ti sáré lọ ń gbé àwọn ọ̀tá. Torí tá a bá ti bá Lizzy Anjorin jà, ọ̀ tẹ́ bá fẹ́ bàjà, ẹ ti believe pé kẹ́ gbọ́ta mọ́ra, kẹ́ gbé kinní mọ́ra. Ṣé bó lọ gbé fídíò ẹnu ìṣó fi ń bú Yèyé Mẹ̀ṣọ́? Ó gbé fídíò ẹnu ìṣó náà láti torí òtọ̀ ọ̀gá ẹ̀. Lèmi ò ṣe ń kí àwọn tí wọ́n set ọ̀gá ẹ̀ up ni mo ṣe kórìíra wọn. Di ení yìí dẹ̀rẹ̀, mo dẹ̀ ṣe ń kórìíra wọn. Di ení yìí mo ṣe ń kórìíra wọn, torí ti bá ń rántí pé ọ̀gá ẹ̀ wà níbi tí wọ́n ti mọ́, wọ́n ti bà orúkọ ẹ̀ jẹ́, wọ́n ti bà nǹkan ẹ̀ jẹ́, wọ́n ti ń pè ní fídíò fa. Ó lè yẹ èpè tó ṣẹ́ fún mi lórí ọ̀gá tiwọ́. Ìwọ dúró tọ̀gá ẹ̀ ìgbà tọ̀gá ẹ̀ nídìí ẹ̀ náà. Ó dúró tọ̀gá ẹ̀ ìgbà tọ̀gá ẹ̀ nídìí ẹ̀. Ṣé Lizzy Anjorin ló wá fẹ́ dúró tì ní ẹ? Ẹni little tí òtútù fi ojú ara yẹn wọ̀n. Ṣé ẹ rí mi ṣá? Are you seeing me? Àbá ti hang? Ah, bàbá àwọn èèyàn rí mi mọ́ o. Ṣé ẹ rí mi ṣá?
Can you see me? Kí ni ti hang? Ṣọ́rọ̀ tí mi sọ yẹn, tí bá ń ṣe program ni máa ń wúkọ́, tí bá ṣe show mi ní wúkọ́. Ó ní nǹkan tó ń ṣe kí má bàa máa sọ̀rọ̀. Ṣọ́rọ̀ mi yé yín? But we get there, ẹ má fọ̀. So nǹkan tóun fi ń bú èmi lénìí, sacrifice tèmi sacrifice fún humanity for guy ni. Ṣọ́rọ̀ mi? And we go still keep standing, we go keep standing tí ò sí kan tó máa ṣẹlẹ̀. So ìwọ tó lè bí tí ọ̀gá ẹ̀ tó dúró tó ọ̀gá ẹ̀ nígbà ìṣòro, mo ṣe wá rí comment àwọn èèyàn sìn o, comment yẹn dẹ̀ délé ẹ̀kan náà. Ọlọ́run, ṣọ̀rọ̀ mi yé ẹ̀. So fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bẹ̀ mí, ẹ̀ z let peace reign, let peace reign. Mi ò bàjá, mi ò mọ̀ rí, and she can never be my friend. I don't know her, I don't want to know her, I can never have anything to do with her. Èmi ò kàn fẹ́ rí ní sàkání Yèyé Mẹ̀ṣọ́ ni, kó dúró sí àyè ẹ̀, because a ní lajúlẹ̀ àìsùn wa, àìwò wa, gbogbo wàhálà wa, ká tún lọ lajúlẹ̀ kẹlòmíì tún wá bíi gbépó sí kó tún wá fa ànádà wàhálà. Mi ò fẹ́ wàhálà. Ṣọ́rọ̀ mi yé yín? Because tí ò bá ti ní nǹkan, ẹ wo ọmọ tèmi flag, òun bá ọmọ yẹn sọ̀rọ̀, ó tún fọmọ yẹn bú mi. Òun ló fún ọmọ yẹn ní liver tọmọ yẹn fi ń ṣe show fún mi. Látijọ́ tí mo ti flag ọmọ yẹn, kí ló tó ọmọ yẹn wá ṣe show fún mi? Òun ló lọ collide pẹ̀lú ọmọ yẹn tọ́jọ́ ń ṣe show lórí TikTok, tọ́jọ́ ń bú mi torí pé o sọ pé òun gbèjà èèyàn. Kí ni mo ṣe fún ẹ? So it's so so disappointing pé mo máa rí àwọn ẹlòmíì tó máa pera wọn olólùfẹ́ Yèyé Mẹ̀ṣọ́, ẹ̀dẹ̀ ẹ̀ ń force pé kí peace wà. Ṣé mo dá peace rú ni? She should dey her day. Àbí láti ìgbà tó ti wà lórí page ẹ̀, ẹ̀rí mi tí mo lọ ta sí ńbẹ̀, tí mo lọ dàrú ńbẹ̀, kò dí mi lọ́wọ́, mi ò dí lọ́wọ́. Ṣọ́rọ̀ mi yé yín? Ṣùgbọ́n èmi ò kàn fẹ́ ọ̀tá bí ọ̀rẹ́ lẹ́gbẹ̀ẹ́ Lizzy Anjorin ni. Mi ò fẹ́ wàhálà fún wọn. Mi ò fẹ́ tó máa tún wá kó wọn síta tó máa sọ pé ẹ tún wá gbọ́ o, lára àwọn ọmọ Lizzy Anjorin o, ó tún tún fẹ́ bú Lizzy Anjorin. Èmi mi nǹkan tí mo gbọ́ nínú voice note tí ọ̀pọ̀lọpọ̀ wọn ti ṣe. Ah, ọ̀gá mi ń pè mí, mo dẹ̀ wà lórí show o. Ṣáìsì máa pè wọ́n later. Ṣé ọ̀kan tí mo sọ yé yín? Èmi mo mọ̀ kan tí mo gbọ́ nínú VN wọn. Mo send VN wọn. Ìgbà tí mo gbọ́ tán, ẹ̀rù bà mí. Mo jẹ́ nǹkan tiẹ̀. Mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ fún ọ̀gá mi message ni. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Jẹ́ nǹkan bíbẹ̀. Hello sir, mo wà lórí program. Ṣé tí bá ṣe tán kí n pè yín sir? Ah, ok, ṣé ó yẹ ẹ bá mi sọ̀rọ̀ ńgbà mo wà lórí show ni. Ah, ok, ẹ jẹ́ á dì wọ́n. All right sir. No, ma. Ok. Mo ti add wọn. Ẹ tó bá ti gbé, máa drop. Inú òun kọ́ ni mò ń lò. Ah, ọlọ́njẹ́ hàn gbé tán bá busy. Mo ní tán bá busy, ọlọ́njẹ́ kan ráyè gbé. Àwọn ti gbé. Hello, Uncle B. Ọ̀gá mi bá yín sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ o, ẹ má bínú, mò ń sáré yanjú kọ̀ọ̀kan ni, ẹ má bínú, mò ń bọ̀. Ẹ gbọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mò ń bọ̀. Ẹ jẹ́ ń wá èdè ojú Yèyé Mẹ̀ṣọ́ kẹ́ máa rí ojú Yèyé Mẹ̀ṣọ́. Mò ń bọ̀, ẹ jọ̀ọ́, máa tó ṣe tán.
Mo ti dé o, ẹ má bínú. Yeah. Z ti dé. Mo ti dé, mo ti dé o, mo ti dé o. Ẹ má bínú, mo ṣe wà lórí kọ́ ọ fún ààrẹ pé mo kàn àbádàn yín, mo ṣe wà bíbà, ẹ má bínú. Mi ò bínú sà. Sà, ẹ ṣe sà, ẹ ṣáà lè bínú síyàwó yín, ẹ má bínú. Kò síbi tẹ́ máa ti mí sí o, àbí ẹ fẹ́ kí n máa padà sílé wa ni? Mo trust you, I trust you. Ẹ ṣé sà. Ó ń parọ́ ni ẹ.